Ṣe jẹ́.
Èyí ni àwọn àṣírí tí Fẹ́mi Adébáyọ̀ tú nípa Kànràn, àgbà òṣèré tíátà tó kú lójijì. Àgbà òṣèré tíátà ilé wa tó lómi lára dáadáa, tó sì máa ń kópa olówó tàbí alágbára tó lẹ́nu lọ́rọ̀ láàrin ìlú nínú fíìmù Yorùbá, Ṣẹ́gun Rẹ̀mí, táwọn èèyàn mọ̀ sí Chief Kànràn ti jáde láyé. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí ní gbajúmọ̀ ọkùnrin akọ̀ròyìn ní Ṣeun Olókètúyì kéde ikú ọkùnrin náà. Ó ní láàárọ̀ kùtù ọjọ́ Ẹtì Friday lọkùnrin ẹni ọdún 72 náà mí èémí ìkẹyìn níléèwòsàn aládàáni tó ti ń gba ìtọ́jú. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó tí ì lè sọ pàtó nǹkan tó ṣokùnfà ikú olóògbé, ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé ìrònú àròjù yóò kún nǹkan tó gbẹ̀mí ọkùnrin náà láìròtẹ́lẹ̀. Olóògbé ti sọ rí lọ́dún 2023 pé gbogbo irinṣẹ́ òun àtọ́fíìsì òun ló ti jóná lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ rí, èyí tó sì wáyé kẹ́yìn bà dúkìá tó tó mílíọ̀nù lọ́nà 500 náírà jẹ́. Bákan náà ni ọkùnrin yìí jáde sọ̀rọ̀ lọ́dún tó kọjá pé wọ́n ti pa òun tì nídìí iṣẹ́ tíátà, wọn ò sì pòun síṣẹ́ mọ́. Ọ̀kọ̀ọ̀kan ní Kànràn tó ti di àràbà nídìí iṣẹ́ náà kó tó jáde láyé sọ pé òun ta gbogbo mọ́tò mẹ́rẹ̀ẹ̀rin tóun ní, tóun sì dẹni tó ń fẹsẹ̀ rìn kiri, tóun kò sì nílé lórí mọ́. Yàtọ̀ sí pé ó ń kópa nínú eré, Kànràn tún máa ń ṣiṣẹ́ adarí eré, ó sì wà lára àwọn tí wọ́n máa ń sọ onírúurú ìdojúkọ táwọn àgbà òṣèré ní. Níbẹ̀rẹ̀ ọdún 1970 ní Kànràn bẹ̀rẹ̀ eré orí ìtàgé lẹ́yìn tó kàwé ní fásitì ìlú Èkó àti ní fásitì Ilé-Ifẹ̀. Òun ló kópa Kúrúnmí nínú eré tó gbajúmọ̀ tí Ọlá Rótìmí ṣe. Lẹ́yìn èyí ló kópa Láǹgbòdo lọ́dún 1977 tí wọ́n ṣayẹyẹ Festac. Àmọ́ lọ́dún 1988 ní orúkọ ọkùnrin náà di ìlú mọ̀ọ́ká nígbà tó kópa Aláàfin Kànràn nínú eré tẹlifíṣàn Èkó. Orúkọ ọba tó kó yìí náà ni wọ́n sì padà tẹ̀ mọ́ lára, tó bo orúkọ àbísọ rẹ̀ gan-an mọ́lẹ̀. Lára àwọn fíìmù tó ti kópa ní Òṣè Ṣàngó, Ẹ̀rí Ọkàn, Ọbalúayé, 150 Million, Èèwọ̀, Ìdùnnú, Bíbíire, Ìlú Le, Fìjìláńtẹ́ àtàwọn míì bẹ́ẹ̀. Nígbà tó ń dárò òkú ọkùnrin yìí pẹ̀lú ẹ̀dùn ọkàn, òṣèré ní Fẹ́mi Adébáyọ̀ sọ pé ó sì nira fún mi láti gba ikú òjijì tó pa olóyè Ṣẹ́gun Kẹ́hìndé Akínrẹ̀mí. Àdánù yìí jẹ́ èyí tó lágbára nítorí bàbá yìí ṣẹ̀ṣẹ̀ parí ipa tó ń kó lórí fíìmù mi kan ni. Kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì í, kó sì tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere, kó wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀, kó sì fún wọn ní okun àti agbára láti gba àdánù yìí. Báyìí ni òṣèré náà dárò òkú rẹ̀. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n ti ń dárò òkú ọ̀kan nínú wọn yìí. Fídíò àsìkò tí wọ́n wà ní lókẹ́ṣọ̀n tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀ ní Yẹmí Ṣọ́ládé gbé sórí ìkànnì rẹ̀ láti fi dárò ọkùnrin tí ọ̀pọ̀ èèyàn kò mọ̀ pé ó lè kú láìpẹ́ ọjọ́ yìí.